Orúkọ mi ni Aliu Lawal, tí mo jẹ́ tí wọ́n ń pè ní Apamálègbé, tí mo sì alias Ametu nígbà náà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Aliu Lawal Apamálègbé alias Ametu, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Aṣojú Ọdẹ Alágbàgbà, tí mo wá láti abúlé Adépọ̀. Àwọn ìrírí tí mo rí ní inú igbó ọdẹ lóríṣiríṣi òun ni mo fẹ́ sọ. Ìrírí àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí nígbà tí bàbá kan wà ní ọ̀dọ̀ abúlé kejì sí wa, ó bẹ̀ wá nígbẹ̀ẹ́ wà nígbà náà. A bá kóra wa jọ, adénú ìgbẹ́, a kọjá sí ìgbẹ́, a bẹ̀rẹ̀ sí ní dẹ̀gbẹ́. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ìgbẹ́ yìí dẹ, Ọlọ́run fọ̀run kẹ́ Sunday ní abúlé wa ńgbà náà, òun ló dẹja fún wa ńjọ́ náà. Ìgbà táwọn ajá yìí bẹ̀rẹ̀ sí lé ẹran, ìyá kan wà ní òkè odò létí abúlé ńbẹ̀, ló ń sọ fún wa wípé òun wà ńbí o, òun wà ńbí o. Àní màmá òdọ́dọ̀ yín, kò sí wàhálà, ẹ máa ṣe ohun tẹ́ ń ṣe o. Àwọn alájá ṣà ń dẹja lọ. Báwọn alájá ṣe ń sọ pé ẹ pa nǹkan kan, nìyá ń sọ fún wọn pé ẹ̀yin lẹ mọ ohun tẹ́ ń pa, ẹ máa pa ká máa rí. Èsì wo nìyá yìí ń fi? Ọ̀dà tẹ́ràn ìbá sì jáde á pa lónìí. Ó pẹ́ rírí táàrí, ikún la rí tó yọ. Ó dúró báyìí kò jebè mẹ́ta lọ. Mo bá nàbọn sí, mo yìnbọn sí, ìbọn ò bá. Ẹni wà lẹ́gbẹ̀ẹ́ mi ní, "A kí ló dé tí ń pa ikún yẹn? Kò yé mi o." Ó dẹ̀ tún lọ ọ̀dọ̀ tiẹ̀, kò tún jìnnà sóun náà, náà tún yìnbọn sí, òun náà pa. Kí ló dé ikún yẹn? Àwọn ajá yìí sá bẹ̀rẹ̀ sí lé ikún yìí lọ. Ikún yìí fọ̀ mọ́nà odò, ó fò odò yẹn sókè, ó ń lọ sí ọ̀nà ọ̀dọ̀ ìyá yìí. Ìgbà tí alájá jáde síta, ló ní kí làwọn ajá yìí lé, a ní kún ni òun náà là ń yìnbọn síta ò rí o. A bá tún gbúrò ìbọn kan lókè lọ́hùn, tán tún yìnbọn nínú ìgbẹ́ yẹn náà. Bàbá ikún alájá yẹn bá tẹ̀lé àwọn ajá lọ. Ikún ìforílé ọ̀nà ọ̀dọ̀ ìyá yìí ni. Ó kù díẹ̀ kó dọ́dọ̀ ìyá, àwọn ajá pa kún yẹn. Ìgbà tí wọ́n pa, wọ́n mú orí ẹ̀, wọ́n da, wọ́n jẹ orí ẹ̀, wọ́n fi yòókù lẹ̀. Ìgbà tí alájá dé bẹ̀, ó bá àwọn ajá yìí nídìí ikún yìí, ó bá gbà lẹ́nu, ó bá dé. Ó ní ṣe bóun ti pọ́n wọn, àwọn máa pa kún yìí, mo ní èmi náà sọ bẹ́ẹ̀ pa, àfi ká pa, tá bá tiẹ̀ pa kò ṣe kíní. So ó mú kún yẹn dé. Nígbà tí gbogbo wọn jáde dé, a bá dé, Ọlọ́run fọ̀run kẹ́ Múráínà, ajá dẹ́mi. Nígbà tó dé, a bá ní kí lẹ yìnbọn fún lókè lọ́hùn, olóhùn ò rí irú tóun rí léni rí o. Kí ni ìwọ tún rí lọ́hùn? Oníjọ́ òun tí ń ṣọdẹ, eworo ò nàró kóhùn rí, ọkọ̀ ajá máa lé eworo kéré ó dẹ̀ dé iwájú èèyàn kó nàró, òun ò rí rí o. Ó ní eworo ìdẹ nàró sókè. Ó lóhùn pé kí leléyìí, òun bá yìnbọn sí i, eworo tàkìtì. Ìgbà tóun dé bẹ̀, òun ò bá eworo mọ́. Kí leléyìí léni á wá rí tọ̀, ọ̀dà, ẹja máa lọ. A bá fodò yẹn sókè. Ìgbà tá a fodò yẹn sókè, wọ́n tún kó sínú ìgbẹ́ mi. Dídé tí eworo yìí máa dé, ọ̀dọ̀ mi ló gbà. Mo tún yìnbọn sí mi tún pa. Àṣà tún wọ́gbẹ́ títí àárín. Ẹ̀yin bàbá, ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ lónìí? Ìgbẹ́ tá ń dẹ lónìí kò yé wa bó ṣe rí yìí o. Báyìí báyìí ni ìyá yìí wí. Ọ̀dà àwọn bàbá ní nǹkan ṣẹlẹ̀ pé a máa tán dẹ ṣe náà ni, kò sí wàhálà. A bá tún bẹ̀rẹ̀ sọdẹ ṣe, a tún kúrò ńbẹ̀, a tún dé bòmíì. Nígbà tá a tún dé bẹ̀, dúró tí wọ́n tún máa dúró báyìí, eworo míì ló tún dé. Ó tún dúró. Eworo ló tún dé yìí. Mo tún gbé ìbọn, mo tún yìn sí i. Ìyẹn sá bẹ̀rẹ̀ sí wí ṣe bí ẹni pé ó ń wọ́ lọ. Ìbọn ti bá wọ́. Kí n súnmọ́, kí n lù ú pa. Mo yẹ ṣubú nìyẹn. Àdàbà kó mi lápá. Àdàbà là mí nígùn pa. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bọ̀ o. Ọdẹ tèní kò yé mi o. Wọ́n bá jáde, wọ́n bá dé. Ohun báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Wọ́n bá wà pa mi, wọ́n ní, "Ha! Kí leléyìí kankan?" Ọ̀dà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ò fọdẹ yìí lẹ̀, àfi ká ṣọdẹ, àfi ká pẹran tí bàbá yìí fẹ́ lò. A bá tún bẹ̀rẹ̀. Ọlọ́ àṣàṣe, àṣàṣe bí wọ́n ṣe máa ṣe. A pa àwọn ọba ẹran fún bàbá. Ìgbà tá a ṣíwọ́ ọ̀gbẹ́ lálẹ́, a bá lọ pé bàbá, bàbá bá dé. A Bàbá kó ẹran tá a palẹ̀ fún wọn. Báyìí, bàbá, orí báyìí léni, orí báyìí léni o, ìyá báyìí, ìyá báyìí, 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 ó wí báyìí o. Bàbá ní ẹ̀yẹn òun náà ní ẹ. Bàbá ní kàn lọ pè wá. Wọ́n bá lọ pè ìyá wa. Bàtà wọn pè wọ́n dé, bàbá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá. Ó bá ní rárá, kinní kan kan, màmá ń tẹ́ ẹ sọ ni, ń tẹ́ ẹ sọ ni kankan. Òun rárá, òun ò ṣe kinní kan kankan, ṣá bẹ̀rẹ̀ sí í ṣe kinní jọ yẹn. Bàbá lọ. Bàbá ní ká filẹ̀ òní ká yẹ kó máa lọ. Kò sí wàhálà, ẹ jẹ́ kó máa lọ. Mo ṣáà mọ̀ pé ó bá pẹ́ tó bá yá ṣá, nǹkan kan, nǹkan kan á ṣẹlẹ̀ ṣá. Ó tó bí ìjọ́ kẹjọ ẹ̀, bàbá tún náà nídìí anígbẹ̀. Nígbà tá a tún dégbẹ̀ níjọ́ náà, nígbà tí wọ́n máa lọ gbẹ́ níjọ́ tí wọ́n dájọ́ sí, èmi ò lè lọ. Apá yẹn ti tóbi, tó ti wú, tí mi ò lè gbé, tí mi ò lè dìde ńlé. Ṣáà gbọ́ tí wọ́n ṣáà ń dẹ̀gbẹ́ yẹn, wọ́n ń dẹ̀gbẹ́ yẹn, wọ́n ń yìnbọn, bọ́n ṣe ń yìnbọn yẹn náà ni lára tèmi náà ń ṣe kíní nínú ilé pé, ah, ohun tó dá mi dúró yìí ni ò jẹ́ kí n lè lọ gbẹ́ yìí. Ṣá, wọ́n ṣáà lọ gbẹ́ yẹn láyé ìjọ́ yẹn. Wọ́n ṣáà ń yìnbọn, wọ́n yìnbọn, wọ́n yìnbọn yẹn gan tó pọ̀. Ìgbà tí wọ́n dé lálẹ́, mi ò láǹfààní àti lè yọjú sí wọn, mo wà nínú ilé. Nígbà tí wọ́n dé lálẹ́ ṣá, wọ́n ṣáà ní wọ́n pẹran, wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ṣáà ń ṣe fàájì, wọ́n ń mutí, wọ́n ń yìnbọn. Tún nígbà tí wọ́n tún dé, wọ́n tún bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n ṣáà ń ṣe. Ah, kí náà ará bí tún yìnbọn fún da ìlálẹ́, wọ́n sì ṣe tán nǹkan kan ṣá. Ṣá, nígbà tó di ọjọ́ kejì, wọ́n bá mú ròyìn wá bá mi. Wọ́n ní ìgbẹ́ táwọn lọ léni o, Ọlọ́run ló yọ àwọn o. Kí ló dé? Wọ́n níbi tí àwọn tí ń wọ̀gbẹ́, ajadẹmi tó kú yìí, ó dẹja fún wọn níjọ́ náà ni. Ó wá gbébọn fún ọmọ kan pé kọ́mọ yẹn máa gbé ìbọn yẹn bọ̀ lẹ́yìn òun. Ibi tí wọ́n gbé ń gbébọn yẹn lọ lẹ́yìn, nìbọn ró ló mú gbogbo abíyá aṣọ ẹ̀ báyìí, ìbọn gbó. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ nínú ìgbẹ́ nìyẹn o, táwọn tún rí léni o. Tí ẹ tún rí léni nìyẹn. Ọ̀rọ̀ yìí ní nǹkan nú o. Ẹ jẹ́ ká mo bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí kankan. Ṣá, àwọn àgbààgbà ṣá foríkorí, wọ́n ṣá ṣe, wọ́n ṣá mọ̀ ṣá. A fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ yìí. Àwọn bàbá bàbá wọ́n ṣá mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ṣá ṣe wọn. Kí ni kò sí ṣe kò sáì ṣe o. Irú ẹni bá pé kí èèyàn máa ṣe kíní báyìí, àfi kí èèyàn náà mọ bóyá máa ṣe ọ̀rọ̀ ẹ̀. Káyú káfọ̀ ṣá. Àwọn bàbá, àwọn gbogbo ṣá wọlé àdúrà àti ọ̀rọ̀ yìí ṣá. Rí tá ṣá máa rí ṣá, kò tó ṣù. Nìyá yìí bá bẹ̀rẹ̀ sí gbá ojú mú. Ọ̀rọ̀ ojú, nìyá yìí ṣá bá kúrò ní abúlé yẹn tó fi lọ. Lílọ tó dẹ̀ lọ kò padà wá abúlé tí ìyá náà fi kú. Ẹ̀ẹ̀kejì, nígbà tí a lọ ọ̀gbẹ́ ńjọ́ kan, ká tó lọ ọ̀gbẹ́, ẹ̀gbọ́n mi kan bímọ. Nígbà tó bímọ yẹn, a ṣèkómọ, ó di ìjọ́ kejì, kò sí nǹkan kan lé. Ní, à, kí ni àwọn àlejò tó wá wà nílé fẹ́ jẹ lálẹ́ yìí, nǹkan kan báyìí, kò sí nǹkan kan mọ́. Sunday kan náà tí mo dárúkọ ń sìn, kọ́lọ́run fọ̀run kẹ́ ẹ, ló ní àwọn náà ò ní nǹkan kan táwọn máa sè báyìí, báwo làwọn fẹ́ ṣe? Ṣé ó dẹ̀ wá dáa kó gbọ́ pé àlejò wà nílé, wọn ò rí oúnjẹ. Ilẹ̀ rẹ̀ ti ń ṣú báyìí o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní ká lọ yìnbọn fàdán, kí wọ́n sì jẹ lálẹ́ yìí. So tó bá dẹ̀ di alẹ́, aṣọdẹ, àpẹran. Bá ló dà, kò burú. A bá gbéra. Àbá là ń lọ yìnbọn fàdán. Etí ẹ̀dó náà, oko kòkó tó wà lójú ọ̀nà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń bá ìgalà kan bẹ̀ ní ọ̀sánọ̀sán. Àwa ò bá pàdé rí. Bí Ọlọ́run dẹ̀ lè ṣe ká tí ẹ bá pàdé léni yìí. A bá bá pàdé léni, ẹni lọ́jọ́ pé nìyẹn, a bá lọ. Bàtà dé bẹ̀, a dé bí oko kòkó yẹn ń di ìrókò yẹn. A wo gbogbo bẹ̀, a ò rí nǹkan kan. Wọ́n ṣàná ń bá ìgalà rí, a bá ń lọ. Bá ṣe kọjá oko kòkó yẹn síwájú, a dé oko kòkó ti daddy tiwa gangan gan. Bá ṣe dé bẹ̀ báyìí, mo kàn gbúrò yẹn ní oko kòkó yẹn ni. Kí ló wà nínú oko kòkó yìí? Mo ti máa ṣe báyìí, ló jẹ́ gàlà. Ah! Bí mo ṣe rí yẹn, mi ò wá lè lọ ibi kankan mọ́. Mi ò lè kúrò lójú kan ṣo. Mi ò lè yọ̀bọ̀n lápá. Mi ò lè sọ̀rọ̀. Mi ò lè ṣe nǹkan kan.
Alẹ́ ni.
Lọ sísun ìrọ̀lẹ́ ní bí i aago 4. Mo ṣá dúró lójú kan ṣo ń bẹ̀. Sunday ti kọjá síwájú, ẹran ìbá gba wájú mi kọjá. Ó bá fi wọ inú oko kejì lódì kejì. Nígbà tó wọ inú oko kejì yẹn, lòún gbúrò ẹ̀, ló bojú ẹ̀yìn ló rẹ́ran. Ẹran rèé ló bá yìnbọn.
Gbà tó yìnbọn, bó ṣe yìnbọn yẹn lára tèmi náà sọ níbi tí mo dúró sí. Gbà mo ṣe lè yọ̀bọ̀n lápá tí mo ṣe lè ṣe kan, mo ṣe wá ẹran ẹ wá sáré wá wọnú pákí kan, mo ṣe wá sáré lọ dé níwájú pé kó tó wọnú ìgbẹ́ àti máa ṣáà fi débẹ̀, ẹran ti wọnú ìgbẹ́. Mo ṣe wọnú ìgbẹ́ yẹn, ara mi ṣà ń ṣe sí sí sí. Kí ló ń ṣẹlẹ̀? Àṣà lọ bí àwọn àdán yẹn a yìnbọn fún wọn tán, a bá ń padà. Àṣà máa pé ká máa padà bọ̀, tá máa máa bọ̀ lórí pé mi ò lè lọ ibi kankan, mi ò lè rìn, mi ò lè ṣe, mo kàn jókòó ni. Ah, lágbájá, nǹkan ń ṣẹlẹ̀ báyìí o. Ní kí ló ṣẹlẹ̀? Mi ò lè rìn bí mo ṣe wà yìí o. Ó lóò lè rìn kẹ̀, mo ní mi ò lè rìn o. Káwí ká fọ̀ ṣá, ó ṣá di pé kò ṣá jọ pé ó fà mí, ló ń ṣe títí títí a fi padà dé ilé. Padà dé abúlé, bá pe daddy wa, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Báyìí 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 ló ṣẹlẹ̀ ní ìgbà tá a lọ oko nírọ̀lẹ́. Ah, bàbá mi ní yẹn, mo ní bẹ́ẹ̀ ni. Ah, wọ́n bá mú mi wọlé, wọ́n bá fún mi ní nǹkan, bàbá lò, bá mo lo nǹkan yẹn. Mo ṣá jókòó, bá di pé mi ò lè sọ̀rọ̀, mi ò lè ṣe, mo ṣá jókòó, mo ṣá ń wò títí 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 títí. Ìgbà tó yá, oorun kùn mí, mo sùn. Ìgbà tí màá fi tají, ilẹ̀ ti mọ́. Ìgbà lè mọ́. Bàbá, kí ni ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn? Kò yé mi, àfi kí ẹ là yé mi. Ah, ọlọ́mọdé ń ṣe ẹ́ ni. Ọlọ́mọdé ló sì ń ṣe ẹ́. Tó kò yé mi, àfi kí n mọ̀ kí ni ọlọ́mọdé ló ń ṣe ẹ́. Wọ́n ní kò yé ẹ ni. Wọ́n lẹ́ran tí ìwọ ń sọ wípé tẹ́ ẹ bá fojú kàn, ẹ máa pa. Táwọn èèyàn ń rí, tí ẹ rò pé tẹ́ ẹ bá fojú kàn, ẹ máa pa. Wọ́n ní ṣé o mọ bó ṣe jẹ́? Wọ́n ní ṣé o mọ bó ṣe jẹ́? Wọ́n lòun ló wá rí yẹn. Tẹ́ ẹ lè ṣe nǹkan kan yẹn. Ah, mo ló dá, mo ní kò burú. Mo ní mo ti gbọ́. Mo ní ṣùgbọ́n mo mọ̀ pé ìjọ kan ṣá, ìjọ kan ṣá, òkú ẹran yẹn ṣá la ṣá máa gbé wálé. Tọ́, a bá ń bá bọ̀, a bá ń bá bọ̀. Wá di ijọ́ yìí, ọ̀rẹ́ mi kan bímọ. Nígbà tó bímọ, alá máa ṣe, a máa bá dẹná alẹ́ o láti fi ṣe ìkómọ. Ìgbà tó dálẹ́ ẹjọ́ náà, òjò yìí bẹ̀rẹ̀ wẹnẹ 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 wẹnẹ, ó wọ, ó dẹ̀ dà. Mo bá wà lọlé, mi ń bá, wọ́n ló lọ abúlé àná ẹ̀. Ìgbà tó dé, ọ̀gbẹ́ni aláfẹ́ jáde, arúgbó ló wá tún lọ jókòó ṣe nǹkan kan. Oníṣàṣì máa jáde lálẹ́ bá. Mo lá máa jáde, mo lá fi ká lọ. A bá gbéra, a bá lọ. Bá ṣe dé oko kòkó kan létí abúlé, mo pẹ̀tù kan bẹ́ẹ̀. Ìgbà mo pẹ̀tù yẹn, mo gbẹ́tu yẹn, mo fi kọ́gi. Òun gba òdì kejì. Nígbà tá a pàdé lójú ọ̀nà, ó ní kí ni mo yìnbọn fún bẹ́ẹ̀? Mo lẹ́tu ni. Ó ní irọ́ ni mò ń pa. Mo lẹ́tu ni. Ó ní irọ́ ni. Mo mú jèlèjèlè ẹ̀, mo fi hàn. Ah, ló dá o. Ló dá o yá, ìwọ gba báyìí, èmi á gba báyìí o. A pàdé ní òkè lọ́hùn. Oko yẹn wá jẹ́ oko kẹta sí oko kòkó tọ̀hún yẹn. Mo ṣe dé inú oko yẹn báyìí, ní oko pákí kan wà níbẹ̀ láàárín inú oko kòkó yẹn. Mo ṣe rẹ́ran yìí nìyẹn, ló ranjú mọ́ná. Ah, ẹran ló dúró tó wọ ẹran júmọ́ náà yìí. Mo bá gbébọn, mo bá nà sí i. Ìgbà tí ìbọn ró, ẹran fò sókè, ó rọra lu igi pákí, ó dá igi pákí yẹn, ó wà. Kí ló ń ṣe ẹran yìí? Ṣé ìbọn ò bá ní nǹkan kan? Ṣá lọ. Mo wá ń tọpa ẹran yẹn lọ. Mo dẹ̀ mú ọmọ kan dání nínú àwọn àbúrò mi. Ó sì kéré nígbà yẹn náà. Mo mú dání, ó wà lẹ́yìn mi. Ó gbé ìbọn ṣàkàbùlà tẹ̀lé mi. Mo ṣe rìn síwájú, mo bá ń wojú ẹran lẹ̀lẹ̀. Ẹran yìí ló tún wà lẹ́lẹ̀ yàbí. Mo bá yìnbọn mí sí i. Mo bá pa ẹ̀. Ah, mo ní irọ́. Ẹran tí mo yìnbọn sí kọ́ leléyìí. Ẹran tí mo yìnbọn sí tẹ́lẹ̀ kọ́ leléyìí. Ah, àbí? Wẹ́, a bá gbé yẹn. Ìgbà tá a gbé yẹn, a sá lọ. Ìgbà tá a lọ, àpàdé àti ẹni bàbá ọlọ́mọ. Ó ní kí ni mo wá yìnbọn méjì sí? Mo léworo ni. Mo léworo méjèèjì, ó ní ṣé mo pa? Mo ní mo pa. Ó lọ dà. Ó ní kò burú. A bá lọ. Ìgbà tá a dé ibì kan, dé inú oko kan, oko iṣu yẹn, wọ́n kọ oko iṣu yẹn lẹ̀ báyìí. Nígbà tá a dé ibẹ̀, wọ́n á ró òkété ewu dúdú ńlá kan tóbi. Mo dẹ̀ máa pa òkété yìí o. Mo bá na ìbọn sí i, ìbọn ò bá ró. Kí ló ṣẹlẹ̀? Lágbájá ní ẹ̀, ah, ìbọn tí ò ró yìí, mo padà lọ abúlé. Mi ò ṣọdẹ mọ́ lálẹ́ nìyẹn. A bá padà. Ìgbà tá a dé ibi ẹran, Ọba rí ẹran, inú ẹ̀ dùn kankan, a ṣe a gbé ẹran yẹn, a gbé wá sílé, àtẹ̀tù yẹn a gbé wá, a bá ṣàyàn ẹ̀, a ṣe ṣe rẹ̀. Ẹran tí mo yìnbọn, ọkàn mi ṣà ń sọ pé ẹran tí mo yìnbọn fún òun kọ́ ni tí mo padà wá pa yìí. Àbúrò mi yẹn náà tí wọ́n á ń sọ gba àṣàṣe ti bí yẹn gbà tá a ṣàyàn yẹn tán, tó wá jẹ́ kàyéfì fún mi bẹ́ẹ̀ gan. Nígbà tá a ṣàyàn ti bí yẹn tán, tó tó dédé aago 12 òru tó láti ti padà, òjò táwọn yìí dé lójó ńláńlá gidigidi. Òjò yẹn dẹ̀ rọ̀ láti aago 12 yẹn rọ̀ di aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ kejì. Ah, òjò òru wo leléyìí? Ah, eléyìí òjò yìí ti kíní. Nígbà tó di bí aago 4 òjò yẹn dá. Mo ní mo fẹ́ lọ oko. Mo ní pákí kan tí wọ́n yọ inú ebè tí wọ́n bá mi kọ̀, mo fẹ́ lọ kó. Mo bá ń lọ. Mo ṣe dé yànà ibi tí mo ti yìnbọn fẹ́ràn yẹn, mo ti fẹ́ kọjá. Kíní ọ̀hún wọ́n yá. Lọ wo ipa ibi tó ti yìnbọn fẹ́ràn yẹn. Lọ wo ipa yẹn. Mi ò gbébọn dání. Mo bá yà ń bẹ̀. Mo ṣe dé bẹ̀, mo sá rí pé ẹran yẹn dági pákí lọ. Ah, ẹran yẹn ló dági pákí. Bí ẹran yẹn ṣe lọ rè bí mo ti pa ìkejì rè. Mo bá tọ ipa yẹn, ó wá dàbí pé èèyàn fi ọkọ́ máa kọ ilẹ̀. Ah, ẹran ló fi gigi gẹ̀ wọlé lọ báyìí. Mo sá ń tọ̀ nínú pákí yẹn, mò ń tọ̀, mò ń tọ̀, mò ń tọ̀ títí, títí. Oko kejì tó máa kan oko bí ìdí ìrókò yẹn, oko yẹn wọ́n ṣẹ̀ rólẹ̀ nínú Akíntọ́lá. Bóyá mo gbúrò kíní kan ń bẹ̀. Kí ló ń ṣe, kí ló ń ṣe àbíkún nìyẹn kankan tí máa wọ̀ kán bá rẹ́ran yìí lọ́ọ̀kan ló nọrùn. Ah, ṣé ẹran tí mo yìnbọn fún náà ló tún nọrùn lọ́ọ̀kan yìí àbí nǹkan ni? Ṣé a rí pé ó ṣà ń lọ, ó fònà, ó bọ́ sínú ìgbẹ́ lódì kejì. Mo bá jáde sójú ọ̀nà yẹn. Ìgbà tí mo dójú ọ̀nà, mo wá rí ipa bó ṣe wọ̀gbẹ́ lọ, bó ṣe ń da ìpọ́nlẹ̀ lọ. Mo bá padà, mo bá pe bàbá ọlọ́mọ. Ìgbà mo wá pe bàbá ọlọ́mọ, mo wá jáde ẹni tó kù yìí náà lọ. Mi ò bá lé wọn ló travel pé dé. Ọmọọṣẹ́ kan wà nílé tó ń yìnbọn gbà náà, bá pè yẹn náà, bá pè wọ́n yá, ẹ jẹ́ á lọ. Bàtà dé bẹ̀, bá ṣe dé bẹ̀, a ká àwọn ajá. Bá ṣe ká àwọn ajá báyìí, bá àwọn ajá ṣe dé bẹ̀ tí wọ́n ti rí ipa, wọ́n ṣe wọ̀gbẹ́ yẹn nìyẹn. A bá sáré lọ dé, bá ní kí ìkejì mi yẹn pé kó gba ọwọ́ ìsàlẹ̀ báyìí, èmi á gbá ìsàlẹ̀ lọ máa lọ, kó ń gbà báyìí kí ọmọ tí bí gbà báyìí wá lọ. Kò pẹ́ ni mo gbọ́ táwọn ajá bùṣọ tó ń ké, bẹ́ẹ̀ ló ń wọ́ àwọn ajá yẹn, ló ń wọ́ wọn lọ. Ìkejì mi yẹn ti dé bẹ̀. Ìgbà tó dé bẹ̀, ó yìnbọn sí. Ìgbà tó yìnbọn sí, ẹran ò wó. Ẹran wà lórí ìdúró tó ṣà ń wọ́. Lòun náà bá mú, lòun náà bá súnmọ́ wọn, lòun náà bá bu ẹran so. Àtòun, àtajá àti ọmọ tí bí gbogbo wọn ṣá bu ẹran, ẹran ṣá bẹ̀rẹ̀ sí wọ́ gbogbo wọn. Mo bá dé bẹ̀, ìgbà mo dé bẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ṣe lẹ́ran yìí dẹ̀ ń ṣe lẹ́ran ń wọ́ àwọn. Ẹran ń wọ́ yín kẹ̀. Mo bá ṣá dọ̀dọ̀ wọn, bá súnmọ́ wọn, bá mo súnmọ́ wọn, mo wò ẹran eléyìí kẹ̀. A bá ṣìkì mọ́lẹ̀. A bá kó àdá bò. Àdá tó ń ṣá kò rán, wọ́n ń dù kò rán. A tọwọ́ bọnú àpò mi, bá yọ ìgànná mi, bá gbé lé lọ́rùn, bàbá dù. Bá dù tán, àwa ń wo ẹran báyìí, mi wá ń mí hẹ́lẹ́hẹ́lẹ́, àwọn tó kù náà ń mí. Ah, kí ló ń ṣẹlẹ̀? A ṣá ṣe, a ṣá ń wò, kò pẹ́, ara ó balẹ̀ díẹ̀. Mo bá lókè, a bá gbé, bàtà gbé, ìkejì mi yẹn lóhùn á rù. Wà á ru ẹran eléyìí ẹni, ẹran eléyìí wà á rù ní ẹ. Ó dà, ọ̀yá. Ó bá gbé òru. Nígbà tó gbé òru, bá ń lọ, ó bá ń lọ lójú ọ̀nà títí, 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 bó dé bí kan, ó júlẹ̀. A ṣá gbé títí dé ibi tí a ti fẹ́ ṣe. A ṣá ń ṣe àbáyé. Ẹ̀gbọ́n mi kan wá lọ oko, bó ń ṣe wá ń bọ̀, ó rí ẹ̀jẹ̀ ẹran lójú ọ̀nà. Ó ṣe wá rẹ́jẹ̀ ẹran yẹn, òun ò mọ ohun tó jẹ́, ayé ẹja. Ó bá ń sáré bọ̀, ó bá ń sáré bọ̀, bla, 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 bla. Ó bá bá wa ní ibi tí a wà. Ah! Ó kọ́kọ́ jókòó, ló bá ń fọwọ́ kanlẹ̀, ló ń fi kan àyà títí, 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 títí. Kí ló dé ẹ̀gbọ́n? Ló ní àyà ń já gan nígbà tó ń rí ẹ̀jẹ̀ lójú ọ̀nà bọ̀, òun gbọ́rọ̀ ìbọn kan gbẹ̀ tó ń bọ̀, kò sí wàhálà o. Ẹran tá a wá lọ ni àmúyẹ nǹkan kan. Wọ́n á jẹ́ kí náà pè fún mi ni pé nígbà tá a wá ṣe ẹran ìtàn tó tún di ìrọ̀lẹ́ ọjọ́ ìkómọ, ikú ọ̀la mọ́jú ìkómọ yẹn, tá a ṣe ẹran ìtàn, A ṣe tán tá a wí kálukú lọ lé. Àwọn ò tí ì ṣàkíyèsí kankan, àwọn ò mọ̀ kí ni ń ṣẹlẹ̀, kí ni kankan. Torí bàbá ti kú ńgbà yẹn. A ò mọ̀ kí ni ń ṣẹlẹ̀. Nígbà tó tó ọwọ́ ìrọ̀lẹ́ táwọn àlejò fẹ́ máa dé, omi táwọn yìí tún dé. Lómi ńlá gidi tó jẹ́ pé kò jẹ́ káwọn èèyàn tí ẹ̀ lè jáde rárá wá mọ́. Omi tún dé gidi tó tún ń rọ̀ títí, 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 tí ó jẹ́ kẹ́ni kankan dẹ̀ wá mọ́, tí ó jẹ́ ká ṣe owó tá, àìsùn tá fẹ́ ṣe, kò jẹ́ ká ṣe mọ́ rárá. Wọ́n á dé. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ bí? Ó di ọjọ́ kejì, mo lọ ọ̀dọ̀ ọdẹ mi kan. Mo bá kálàyé, mo bá ṣe, mo báyìí, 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 báyìí. Mo ní ohun tó jẹ́ kí náà pè fún mi bẹ́ẹ̀. Mo ní níjọ́ tá yìnbọn fẹ́ràn yìí, mo lójò tó rọ̀ lẹ́yìn ìjẹta yẹn báyìí lórí, báyìí lórí, tó tún rọ̀ níjọ́ yẹn báyìí lórí, báyìí lórí o. Mo lé mi gangan fúnra mi, mo ṣe wà, mo ní ara mi ò ṣe kíní dáadáa o. Mo á ní báwo lẹran yẹn ṣe jẹ́, mo á ṣàlàyé fún un. Ọba ló dá. Ọba ló dá. Ọba ṣe àbéèrè wò sí. Nígbà tó ṣe àbéèrè wò sí, ó lọ ṣe, Ọlọ́run nífẹ̀ẹ́. Mo ní ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́. Ó ní ẹran tó pa yìí, ó ní kì í ṣe ẹran lásán. Ó ní wọ́n tí ń bá ẹran yìí pàdé tipẹ́tipẹ́ táwọn èèyàn ń rí. Tẹ́ ń sọ wípé ijọ́ ẹ bá rí lẹ máa pa, ijọ́ ẹ bá rí lẹ máa pa. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ tí mo dẹ̀ ti kọ́kọ́ rí níjọ́ kan, mo ní ó rí báyìí, ó rí báyìí, ó rí báyìí. Ó lóun náà ni. Ó lọ́lọ́run ló yọ ẹ́. Ó ní kò sí ohun tí a fẹ́ ṣe nísìnyí pé àwọn nǹkan tí a máa ṣe sí i ni ó dẹ̀ kù nǹkan kan. Mo dá. Tó bá ti ní àtúnṣe tá a máa ṣe, àṣá ṣe àwọn nǹkan yẹn lóríṣiríṣiríṣi, àṣá ṣe, àtàṣà ṣe ṣá. Èèyàn ṣá rí pé ara ṣẹ̀ wá ń wálẹ̀, ara ṣẹ̀ wá ń wálẹ̀, ara ṣẹ̀ wá bọ̀ sípò dáadáa padà. Ìyẹn, èyí tí mo rí bí ìyẹn náà nìyẹn. Ìkẹta tí mo tún rí, ọdẹ alẹ́ náà ni a lọ. Bàtà dé tá a lọ ọdẹ yẹn lálẹ́, à ń bọ̀. A ti dẹ̀gbẹ́, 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 mo tí ẹ ti ṣìnà. Mo ti lu ewé, mo ti ṣìnà yẹn títí, títí, títí. Bàtà ṣá jàjà jáde ṣá, èmi àti ẹnì kejì mi tá jọ lọ. A bá ń padà bọ̀. Nígbà tá ń padà bọ̀, bá ṣe dé ibi inú oko pákí kan lójú ọ̀nà, a bá rí eworo yìí lábẹ́ pákí yẹn. Eworo lélẹ̀ yìí. A rí nǹkan kan látàárọ̀. Bá tí ẹ̀dẹ̀ rè léyìí náà mú délé, a rí ohun fi jẹun. Ọba nawọ́ sí ìkejì mi yẹn ló ti ẹ̀ yìnbọn sí. Nígbà tó yìnbọn sí tán, a ṣá rí pé ìbọn ba eworo yìí. Jẹ́ ká dé bẹ̀, ká gbé eworo, òkúta ribiti la bá ń bẹ̀. A rí irun eworo ńlẹ̀, a bá bó òkúta ńlẹ̀ ńbẹ̀. Ṣẹ́gbẹ́ òkúta ni eworo yìí wà ní. Ohun táwa wá fi ṣe ni pé àwọn òkú mọ kí náà ń pè ńgbà náà ṣe kíní àbá filẹ̀. Bóyá ewu ẹsẹ̀ eworo yìí ni, ó bá dọ̀là ṣá, àwa wo eworo, a bá lọ. Nígbà tá a délé, nígbà tó di ọjọ́ kejì, a bá gbéra, a bá máa já, a bá là ń lọ wo eworo. Nígbà tá a dé bẹ̀, a bá irun eworo ńbẹ̀ o, a bá òkúta yẹn mọ́. A bá òkúta yẹn ńbẹ̀ mọ́. A dẹ̀ bá irun eworo. Ajá bá lọ, á kàn pòyì. Tájá bá lọ, ajá kàn pòyì. Tájá bá lọ, ajá kàn pòyì. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń dé? Níbo leworo gbà? Báyìí, dúró, dúró. Òkúta tó wà níbí lálẹ́ àná, tó wà níbí, ibo lòkúta yìí wà? Àṣà òkúta yẹn. Àrò òkúta yẹn. Bá ṣá ṣe tá a ṣe òkúta yẹn, bá sọ fún àwọn àgbààgbà, ẹ̀yà. Ká máa dúpẹ́, wọ́n ní ká ṣá máa dúpẹ́ náà ni. Ká tún máa dúpẹ́ náà ni wọ́n ní àtòwòdà, kò burú. A ti dúpẹ́ náà lọ́dọ̀ Ọlọ́run, àti pé ìyẹn ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ níbí yẹn. Ohun tó ṣẹlẹ̀ nínú igbó ńjọ́ náà ni pé a lọ igbó. Nígbà tá a dé ìgbẹ́, àwọn bàbá bàbá wọ́n pọ̀ nínú wọn wà nínú ìgbẹ́ ńjọ́ náà. Tí a bá dẹ̀ tí kọ́kọ́ yin àkọ́yìn ìbọn báyẹn, tí a bá pa, a máa ń ní a ti bàgbẹ́ jẹ́, a ti ṣe nǹkan kan. So bí wọ́n ṣe ń dẹ̀gbẹ́ yìí lọ, làwọn ajá yìí bá bẹ̀rẹ̀ sí lé ẹtu yìí. Rírí tí máa rẹ́tu, ẹtu bá ń bọ̀.
Bó ṣe ń bọ̀, ó dẹ̀ já, ó já ojú ọ̀nà, ojú ọ̀nà bẹ́ẹ̀ wá jẹ́ ojú ọ̀nà mọ́tò, wá jẹ́ ọ̀nà oko. Ó bá ń tọ̀ mí bọ̀. Báwo mi fẹ́ ṣe, mi ò fẹ́ yín gbájú fún un. Mo á jẹ́ kó dé ọ̀dọ̀ mi gangan, mo á dorí ìbọn kodò. Mo ṣe yìnbọn fún un, ìbọn yẹn ò bá. Mo máa ti yìnbọn, ó ti yẹ ìbọn ró sílẹ̀ lẹ̀. Inú tiẹ̀ tí kọ́kọ́ bí mi pé, à, àwọn bàbá máa máa sọ̀rọ̀ sí mi léni yìí, nǹkan kan. Bàbá ló dá. Bó dẹ̀ ṣe, bọ́lọ́run ṣe máa fẹ́ ìtọ́, bó ṣe àwọn wá gé àwọn igi gẹdú kan báyìí. Igi gẹdú yẹn ló wá ní kóun fò, kóun bọ́ sí inú ìgbẹ́. Bí làákàyè mi kàn tí ẹ ṣe sọ pé, à, ẹran tó fò yìí, fífò tó ní kóun fò, mo kàn fi ìbọn báyìí, mo kàn fi gbé padà síta. Mo ṣe fi ìbọn gbé padà síta tó land sí ojú títì yẹn. Bó tún ṣe pé kóun fò, bó ṣe kó sí abẹ́ igi yẹn nìyẹn. Bó ṣe kó sábẹ́ igi yẹn báyìí, èmi náà kàn fò sí ẹ̀yìn igi yẹn ni. Mo ṣe fò sẹ́yìn igi yẹn báyìí, mo kàn tọ́ bọ inú Akíntọ́lá àti gbogbo ẹ̀. Mo ṣe mú ẹtu táwọn wí ìjọ náà nìyẹn. Nígbà tí mo mú, mo á gbé bọ́ta. Ìgbà mo gbé bọ́ta, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ mi nínú àwọn ọdẹ yẹn. À ń pè ní Amúlùdùn. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Bó ṣe kọ́kọ́ rí mi, ó kọ́kọ́ wò pé, à, ẹtu tí ó yìnbọn fún, tí ìbọn ò bà, báwo ló ṣe ṣe? Mo ní mo mú un ni. Ó ní, onírọ́ ni, ó ní ìwọ ọmọ yìí, ó ní nǹkan ni, ó ní nǹkan. Báwo ló ṣe mú ẹtu yẹn bí? Mo ní kò lè yé yín. Mo ní kò lè yé yín bí mo ṣe mú ẹ̀ yẹn, má worry. Mo ṣá gbé ẹtu yìí, mo gbé síta. Gbà mo gbé síta, mo bá dà dùbúlẹ̀, mo bá dù. Gbà mo dù, mo bá gbé. A bá lọ pàdé, wọ́n ti wọ́gbẹ́ yẹn tán, a bá pàdé àwọn bàbá. Àwọn bàbá bá ń béèrè pé báwo ni ìbọn tẹ́ yìn lẹ́yìn lọ́hùn nǹkan kan. Àpá o, lẹ́ẹ̀pá mi ní ẹ. Àwọn ló dáńgbà náà. Amúlùdùn ní, ẹ̀yin bàbá ní ẹ, ọ̀rọ̀ Aliu yìí kò yé wọn o. Ẹtu yẹn ó yìnbọn fún un, ìbọn ò bá, ṣùgbọ́n bó ṣe mú kò yé wọn o. Mo ní kò lè yé yín, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀. Àwọn bàbá ní ń gbọ́. Ní, mo ní ìbọn ni mo fi pa àwọn bàbá ní, ṣé mo ẹni ń sọ̀rọ̀ parọ́ ni. Wọ́n bá yẹ ẹtu wò, wọn ò rí ìbọn lára ẹ̀. Wọ́n ní báwo lo ṣe mú bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá o lé, o mú. Mo lẹ́yìn bàbá, mo ní bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí leléyìí o. Mo ní mo ṣe mú ni o. Ó ní torí ó ń yà òun lẹ́nu pé bó ṣe mú ẹtu láàárín yẹn kò yé òun. Bí àwọn bàbá, ọ̀dà kò sí wàhálà o. Látẹ̀ní lọ, Amẹ́tu, Amẹ́tu, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pè mí ní Amẹ́tu nìyẹn. Ìgbà yẹn náà ni wọ́n fi sọ mí ní Apamálègbé torí mo kéré díẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ìbọn yínyìn. Kódà àdúgbò ńgbà yẹn, wọ́n máa ń pariwo mi ni pé, "À, ọmọ kékeré yìí, ọmọ kékeré kìíní kan kò sí ìgbẹ́ tá máa dé bá ti rí mi báyìí. À, ta leléyìí? Bó leléyìí ti wá?" Àwọn ọmọ lágbájá ni. À, àwọn ìwọ tí ń yìnbọn ni. Tó, ẹ̀yin bàbá, ẹ̀yin náà lẹ fi lé wa lọ́wọ́, ẹ̀yin náà lẹ ní ká máa yìn. Àṣà fẹ́ bẹ̀rẹ̀ sí yìnbọn nígbà yẹn náà fi ń pé, "À, apamálègbé, apamálègbé, alias Amẹ́tu." Ohun tí wọ́n fi sọ mí di Amẹ́tu ńgbà náà nìyẹn.